Ilé-ẹjọ́ pàṣẹ o, ó ní ó yá, ẹ fi Emefiele lẹ̀ ló ní yàjóyàjó. Ọlọ́run o, gbogbo ayé, ilé-ẹjọ́, ọ̀rọ̀ dójú ẹ̀. Ilé-ẹjọ́ ti pàṣẹ bí mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí o. Wọ́n ní DSS, ẹ láṣẹ láti mú Emefiele, ẹ láṣẹ láti fi sí detention, ẹ láṣẹ láti máa fọ̀rọ̀ wá lẹ́nu wò. Fún díẹ̀ yìí, ẹ túlẹ̀ kíákíá lẹ́yẹ òsọ́kà. Kódà wọn ò gbọ́dọ̀ rí yín kẹ́ẹ̀kan ti sọ pé ẹ fẹ́ mọ trace àbẹ́fẹ́ tún fẹ́ gbé padà. Kò sí ní tó jọ bẹ́ẹ̀. Ilé ẹjọ́ sọ̀rọ̀, breaking news ni o. Wọ́n ti ní kí wọ́n fi Emefiele lẹ̀ kó mọ̀ lọ. Ẹ̀yin èèyàn, bó o lọ̀rọ̀ ṣe rí lára yín? Ṣé n tí bàbá Fálànà sọ wípé ẹ fi ọgbọ́n ní kẹ́ ẹ lò, ṣé kò ti ṣẹlẹ̀ báyìí? Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan nílé ẹjọ́ o? Ẹ kí ló ṣẹlẹ̀ tí ilé ẹjọ́ fi pàṣẹ pé kí wọ́n fi Emefiele lẹ̀? Ẹ jẹ́ ń sáré gbé yín débẹ̀ lọ́wọ́ kan kí n yànnà náà fún yín o bó ṣe ń lọ. Ẹ wo, ilé ẹjọ́ gíga kan nílùú Àbújá ti pàṣẹ o. Ó ní ní wàrà sísà, láì fàkókò ṣòfò, láì kàn tiẹ̀ sí àní àní, ó ní Emefiele tẹ́ ẹ gbé, tẹ́ ẹ fi sí ọgbà yín látijọ́ yìí, ó yá, ó yá, ó yá, ó yá, ló ní kíákíákíá, ẹ fi lẹ̀ lẹ́yẹ òsọ̀ká, ẹ fi lẹ̀ o. Gbogbo tẹ́ ẹ kàn tiẹ̀ mú sọ́dọ̀ yín, ẹ tẹ́ wá dá dúró. Ó ní kò bófin mu. DSS, ìwà tẹ́ ẹ wù kò bófin mu rárá. Ó mà ta kò fin. Adájọ́ wo ló sọ̀rọ̀ o? Kí ló ṣẹlẹ̀ gangan? Tẹ́ ẹ bá gbàgbé, lánàá òde yìí l'Emefiele gba ilé ẹjọ́ lọ o, tó ní àwọn àjọ DSS wọ́n tẹ̀tọ́ ń lójúmọ́lẹ̀, tílé ẹjọ́ sì dájọ́ wípé ó yá, láàrin ọ̀sẹ̀ kan, ẹ gbé lọ ilé ẹjọ́ tàbí kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ filẹ̀ kó mọ̀ lọ. Lónìí yìí, alẹ́ àná gangan làjọ DSS wá sọ̀rọ̀ wípé àwọn mà ti gbé lọ ilé ẹjọ́, àwọn ti gbé lọ ilé ẹjọ́ o. Ilé ẹjọ́ tí wọ́n wá gbé lọ lónìí olónìí bí mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, lóní yàjóyàjó gan ni bí ṣe ń tẹ̀ wá lọ́wọ́ rèé nílé ẹjọ́ náà ti wá pàṣẹ o. Ilé ẹjọ́ tí ń bẹ lù Àbújá ó pàṣẹ o. Ó ní ó yá, lẹ́yẹ òsọkà, ẹ fi ilẹ̀ kíákíá. Ó ní gbogbo bí ẹ ti mú sọ́dọ̀ yín, tẹ́ ẹ kàn fi pamọ́ sọ́dọ̀ yín tí kò sí, ó ní lẹ́gàgbà ni, kò bófin mu. Àjọ DSS, gbogbo wà tẹ́ wù ìlẹ́gà ni. Justice wo ló sọ̀rọ̀? Justice Bello Kawu ti ilé ẹjọ́ gíga ìlú Àbújá, òun ló gbé ìdájọ́ kalẹ̀ o lónìí lóní yàjóyàjó. Ó ní sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe mú Emefiele, ẹ tún detain ẹ, ẹ tún fọ̀rọ̀ wà lẹ́nu wò lẹ́yìn ìgbà tí wọ́n ti suspend ẹ wípé kì í ṣe gómìnà fún ti Central Bank mọ́. A ó ní kò bófin mu. Ó ní sẹ́ ẹ ti gbàgbé ni? Bẹ́ẹ̀ bá ti gbàgbé, èèyàn adájọ́ Káwú ní sọ̀rọ̀ o. Ó ní bẹ́ẹ̀ bá ti gbàgbé, ẹ jẹ́ rán yín létí. Ṣé ẹ gbàgbé pé lọ́dún 2022 ẹ wá sílé ẹjọ́ wípé ẹ fẹ́ mú Emefiele, ẹ ó lẹ́ wá lé ẹjọ́ pé ẹ fẹ́ mú, wípé adájọ́ kan sì dájọ́, ó gbẹ́jọ́ kalẹ̀ ńgbà yẹn wípé ẹ má mú Emefiele o, ẹ má mú Emefiele o. Adájọ́ Hasan, ó ní ìdájọ́ tó gbé kalẹ̀ lọ́jọ́ yẹn, ìyẹn Justice Ma Hasan, ni wípé ẹ gbọ́dọ̀ fọwọ́ kàn, ẹ fi ilẹ̀ o, ẹ kò kàn tí ẹ sí nǹkan kan, kò sí ẹ̀tọ́ aláàbò kankan tó gbọ́dọ̀ yẹ Emefiele, tó gbọ́dọ̀ yọ lẹ́nu. Ó ní ẹ ti wá gbàgbé ìdájọ́ yẹn, ẹ tún wá lu ọgbà àlùmọ̀kọ́rọ́ yìí sì, ẹ wá lọ gbé. Adájọ́ ní ẹjọ́ tí adájọ́ Ma Hasan tó dá ní ọdún 2022 ẹ̀yẹn ní November, ó ní ìdájọ́ yẹn sì wà ńlẹ̀, ìdájọ́ yẹn orí ẹ̀ làwọn sì dúró lé ẹ wípé kò sí ti ń jẹ́ pé ẹ wá lọ mú, ẹ wá fi pamọ́, ẹ wá ń fìyà jẹ ẹ jẹ́ ó lẹ́tọ̀ọ́ sí ẹ̀tọ́ tó yẹ kó ní gẹ́gẹ́ bí ọmọnìyàn, gẹ́gẹ́ bófin Nàìjíríà ti gbé kalẹ̀ wípé freedom of movement, freedom of association, freedom of this, freedom of that, ẹ wá ń fìyà jẹ. Adájọ́ Káwú ó ní gbogbo wa tẹ́yìn àjọ DSS wù illegal ni. Ó yá, lẹ́yẹ òsọkà, láìsí wọ́n ní wọ́n ní tàbí àní àní, ó ní ẹ fi ilẹ̀. Ẹ̀yin èèyàn, ṣé ẹ gbàgbé wípé bàbá Fẹ́mi Fálànà ó pariwo pariwo pariwo? Ṣé ẹ gbàgbé? Bẹ́ẹ̀ bá gbàgbé, èmi lè rán yín létí o wípé ọ̀rọ̀ Emefiele yìí, ọgbọ́n lẹ́ẹ̀ fi ṣe o, bí bẹ́ẹ̀ kọ́ ẹjọ́ yìí yóò dàrú mọ́ yín lọ́wọ́ o. Kódà ilé ẹjọ́ kan tiẹ̀ tó sọ, ó ní terrorism tẹ́ fi kàn yẹn, ó ní tẹ́ bá rántí lọ́dún 2022, terrorism yẹn náà lẹ́ fi kàn. Ó ní ṣùgbọ́n kò sí tó jọmọ́ bẹ́ẹ̀. Ilé ẹjọ́ ní kò sí tó jọmọ́ bẹ́ẹ̀ pé lẹ́yẹ òsọ̀kà ń sìn sìn ẹ fi lẹ̀. Bàbá Fálànà sì ń pariwo pé ọ̀rọ̀ ẹjọ́ yìí, ọgbọ́n lẹ́ẹ̀ fi ṣe o, bẹ́ẹ̀ bá fọgbọ́n ṣe, wọn ò dẹjọ́ rú mọ́ yín lójú o. Ṣé ó ti ń dàrú báyìí àbí ò tí ì dàrú? Bẹ́ẹ̀ bá gbàgbé, àná ládájọ́ Muazu ló gbé ìdájọ́ kalẹ̀ pé ọ̀sẹ̀ kan péré lòún fún yín, Kẹ́ ẹ gbé lọ ilé ẹjọ́ tàbí kẹ́ ẹ filẹ̀ kó máa lọ. Ibẹ̀ rí Emefiele ọ̀n rẹ́rìn ní báyìí. Ẹ̀yin èèyàn, ibi tọ́rọ̀ wá dé dúró báyìí, ṣé kò ti dàrú? Because tẹ́ bá wò ó, torí ìgbà tẹ̀mí gan rí ẹnu yà mí pé ṣé Emefiele lè bọ́nu gbogbo ohun tí wọ́n fi kàn yìí? Ilé ẹjọ́ ní gbogbo ohun tí wọ́n kó jọ yẹn pé wọ́n tẹ̀ tó ẹ̀ mọ́lẹ̀ o, wọ́n tẹ̀ ẹ̀tọ́ ẹ̀ lójú, wọ́n tẹ̀ mọ́lẹ̀ wípé DSS ò láṣẹ àti mú wọn, ò láṣẹ láti fi sí detention wọn. Kódà wọ́n ní wọn ò láṣẹ láti máa fọ̀rọ̀ wá lẹ́nu wò, láti máa fi pé ó ṣe kinní kan, ó ṣe kinní kan, wípé ọ̀rọ̀ ẹ̀sùn pé ó ń gbowó bàǹtùbàǹtù fáwọn afẹ̀míṣòfò wípé kò sọ̀rọ̀ ńbẹ̀. Kódà wọ́n tún sọ débi wípé ẹ ó ṣòwò bá kúmọkùmọ, kò ṣòwò kúmọkùmọ, wọ́n ní wọn láṣẹ torí adájọ́ kan lọ́dún 2022 ní November, ìyẹn Justice Emi Azam, ó ti gbé ìdájọ́ kalẹ̀, gbé ìdájọ́ yẹn ó sì ń exist. Ẹ̀yin èèyàn, bó ló ṣe rí? Ọlọ́mọ kó wa yọ. Ṣé Emefiele yóò ti yà bọ́ náà nu? Ok o, ẹ̀yin èèyàn máa comment, ẹ máa share o. Breaking news gbáà ní o, bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́, ẹ bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ rèé o. Wọ́n ti ní kí wọ́n fi Emefiele lẹ̀ o, pé gbogbo ìgbésẹ̀ táwọn àjọ DSS tí wọ́n gbé lórí ọ̀rọ̀ Emefiele, wọ́n ní kò bófin mu, illegal ni wọ́n pè é. Bó ló ṣe rí lára ti yín? Ìyàwó lẹ́yìn kọ́ sídájọ́ tí ilé ẹjọ́ gbé kalẹ̀. Ẹ wò ó, ẹ fún mi ní bíi 30 minutes sí one hour láìpẹ́ yìí, mò ń bọ̀ wá sórí ètò táwa ṣe live show wa. Àwọn ọ̀rọ̀ pọ̀ tá a tún gbé yẹ̀wò, ọ̀rọ̀ ìdájọ́ ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ Emefiele, à á sọ̀rọ̀ lórí ẹ̀, ìyẹn ìkan, mo fẹ́ mọ èrò ọkàn yín lórí ẹ̀. Bákan náà, ọ̀rọ̀ lórí ₦8,000 tí wọ́n ní wọ́n fẹ́ máa fún yàn, ẹjú jẹ́ mo fẹ́ shock yín. Ṣe mọ̀ wípé àwọn House of Assembly náà wọ́n ṣe palliative fáwọn náà? Ẹ bi mí pé èló ni wọ́n ní palliative tiwọn? 70 billion. Mélòó làwọn House of National House of Assembly tí wọ́n fẹ́ pín 70 billion? Kí ni wọ́n fẹ́ fi ṣe ládùúgbò owó rọ̀gùnrọ̀gùn tí wọ́n ń gbà? Wọ́n wá láwọn vulnerable family. Mò ń padà bọ̀ táwa tú kẹ̀kẹ́ ọ̀rọ̀. Ẹ máa bá ń pín fídíò, ẹ jẹ́ kó go viral káwọn èèyàn mọ̀ wípé live show wa ò ní pẹ́ bẹ̀rẹ̀. Ẹ wo breaking news, wọ́n ní Emefiele, ẹ filẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ ẹ rí pípọ́n ojú òfin. Èmi kọ́ mo sọ ọ́, adájọ́ Káwú ti ilé ẹjọ́ High Court ní ìlú Àbújá òun ló sọ̀rọ̀. Ẹ wo, lẹ́yìn ò bá tí ì follow wa lórí Facebook, ó yá, ẹ follow wa lóní kíákíákíá, kẹ́ ẹ sì tan notification yín lẹ̀. Lórí YouTube náà, ẹ subscribe sórí ìkànnì wa, kẹ́ ẹ tan notification yín lẹ̀. Ẹ TikTok à ń bẹ́ẹ̀, Instagram, Twitter, Thread, gbogbo ẹ follow wa kẹ́ ẹ lè mọ gbádùn àwọn update tá a mú wa fẹ́yìn wa lóòrèkóòrè. Ẹ wo bí tuntun bá ti ń tẹ̀ wá lọ́wọ́, ẹ máa retí mi láìpẹ́ yìí, à ń bọ̀ wá fún live show wa bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online TV.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.